Hi, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are right now watching from. God bless you. You are welcome again to this platform. As you know that what we do here is that we give you update of things that is going on on the internet space. We come here, we give you a little bit of analysis, and we keep you more informed about what you might have seen or heard on the internet space. So that is what we do on this platform. So thank you guys for joining us again. Mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Yeah, the issue of Muyideen and Pastor Gabriel Agbala Daniel, as much as we wanted this matter to go, it's like the matter is still coming back to us. And recently there was allegation against Alhaji Oriyomi Hamzat, that is one of the sponsors of Muyideen. And this has not gone down well with a lot of people on the internet space. Some people were talking against Alhaji Oriyomi Hamzat. Well, his fans were saying that Alhaji will never do that. No, he has come indirectly to say that he doesn't know anything about it. Though later he said that is not what he was talking about. So those are the things that we are seeing on the internet space right now. And two things you are going to watch in this particular video. You know that Alfa Ajigini has also talked about Muyideen in the Wasi yesterday at the mosque during when they were doing the Jumat prayer. Alfa Ajigini also talked about Muyideen and what people are saying on the internet space against him and against Muyideen. So two videos we are going to watch. First, we want to see what Alfa Ajigini said about Muyideen and what is currently going on in the internet space. We are going to hear that from Alfa Ajigini. Thereafter, you are going to hear from the advice to Alhaji Oriyomi Hamzat about the issue of Muyideen from Tolani. So these are the two videos we'll be watching right now. So guys, I want us to go there and watch all these two videos. First from Alfa Ajigini, the other one from Tolani, advice to Alhaji Oriyomi Hamzat. So guys, let's go there. God bless you.
Ọlọ́run dákun abẹ́ o. Muyideen ní lójókòó yìí, àwọn èèyàn ń pè mí bàbá rẹ̀, kò sókọ́ tí o ti pè mí lórí social media. Mo tún ṣe wá sí mi jẹjẹ ara mi tá a sọ̀rọ̀ Muyideen mọ́ ẹni lẹ́wọ́ Ajígini bàbá Muyideen. Mo ní kò sí nǹkan kan. Ọlọ́mọ pa àtorí ń táwa á ṣe nǹkan kan táwa ń ṣe fún ẹ ju torí Ọlọ́run nìkan lọ. Àwọn míì la fẹ́ fi cash out ni. Muyideen níṣẹ́ yà á fi cash out láyé. Mò ń gun mọ́tò, kìí ṣe ẹyọ kan, kìí ṣe méjì mọ́ o. Nínú àánú Ọlọ́run, mo ti nílé, kìí ṣe ọkàn. Ó lè sọ pé kò dáa tó tẹnìkan, ó dáa ju tẹlòmíì lọ. Ó ní sinmi bá ń tọ́ bá jẹ́ pé iwájú nìkan lọ sáà ń wò lálálá o. Tí ẹ náà ní kò gbà pé káì ẹ wọlé mi, ilé ọlá mọ̀ pé lè rè ṣe ilé ọlá o. Wàláhì, tọ́lọ̀ ń ṣe fún ọ náà tí ò sẹ́ni tó lè sọ pé jáde ń bẹ̀, ilé ọlá ni o. Mọ́ fúnra ẹ problem. Èmi ò rí ilé tó dáa jùlọ èmi lọ báyìí lẹ́yìn kábà nìkan àti àlìjẹ́nnà. Èmi ò kí lọ́kàn mi. Èmi ò rí mọ́tò tó dáa ju mọ́tò tèmi lọ ni mo lè dé díẹ̀ tí wọn ò ní sọ pé ó lè ó lè ó lè ó lè. Ẹ gba tọ́lọ̀ ń ṣe fún yín ní best. Ẹ má wá bẹ lọ́hùn, ẹ má wá bẹ lọ́hùn kan kéke, ẹ má bẹ lọ́hùn kan hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀, nǹkan ńláńlá. Ọlọ́run lágbára kó ṣe, yóò rẹ̀ ṣe fún wa pẹ̀lú ògùn Ọlọ́run. Muyideen, gbogbo ohun tó tún fi padà dátọrọ jẹ kò ní bá ọ. Ẹ sámi fún dáadáa. Gbogbo tó tún fi di kèfèrí kò ní bá ẹ, torí pé a ti sọ fún ọ pé Ìsìláàmù tó wádìí ẹ̀ yóò lè rí jẹ, o lè má rí jẹ, o dẹ̀ ló gbà. O lè rí náà, o lè má rí ná, o lè rí lò, o lè má rí lò, o lè lékọ́ ọmọ bá, o sì lè lékọ́ ọba. Ẹ̀san Ìsìláàmù àlìkìyámọ̀ lọ́wọ́ o. Tọ́lọ́ bá forí kún fún yàn láyé, kéèyàn dúpẹ́. Ó dẹ̀ ló ń gbà, irun rẹ̀ ò dẹ̀ já. So pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ó ṣàánú ẹ̀, Ọlọ́run bí àbùkátà rẹ̀, Ọlọ́run ṣàánú ẹ̀. Spirit tí bẹ́ẹ̀ lára bọ̀bọ̀, spirit Ìsìláàmù ní Muyideen yìí. Kódà bí òkírun, àwọn èèyàn kan bẹ bẹ́ẹ̀ tó yẹ pé spirit tí máa bẹ lára wọn, spirit Ìsìláàmù. Ó wà lè mọ́ tí máa ṣẹ̀sìn tẹ́ ẹ bá lọ ọrún mọ́ bí ẹ̀sìn ní ìyọ́ jáde kó ń bẹ̀. Spirit ni ọ̀dọ̀ Ọlọ́run ló dẹ̀ ti ń wá. Tẹ́ bá ti fi fíìsì sí yẹn la, ọba àwọn tí ìkírun, kọ́dà tẹ́ bá ní wá lọ sí kánmi yóò ní àbí bá wà ní. Ó dẹ̀ kírun, ẹ sáfìmílẹ̀, mùsùlùmí ni mí. Ìmọ̀ bẹnu àwọn èèyàn bẹ́ẹ̀. Tírú ẹni bẹ́ẹ̀ bá rẹni bá ṣàpùnù ẹ̀, yóò ṣe ìsìláàmù. Irú rẹ̀ ní Muyideen nìyí. So gbogbo ń tẹ́ fi halẹ̀ máa bábá tó lóun ò ṣe máa ń kọ́ ẹ̀hẹ́n.
Torí kí lọ́lọ́run fi á dá orí ibú kalẹ̀? Islam ẹ̀ ṣe ń tẹ́ ilé dẹ́rù bà wá. Odidi ọmọ ànẹ́bí Ọlọ́run tó lórí ibú náà o, ìyàwó ànẹ́bí Ọlọ́run tó lórí ibú náà o. Ẹ̀ka ni kéèyàn ló ń ṣe òun ò ṣe mọ́. Ẹ á sọ fún yín pé bọ́ bá tó lóun ò ṣe Islam mọ́, tó tún padà wá dọ̀ yín, á sọ fún yín pé ẹ bá tó lóun ò ṣe tí ń nà mọ́ ńkọ́? Ẹ ọmọ bọ́bí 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 tókí tókí jìnnà nàrúgbó ẹ̀bà lájá sọ́lọ́wọ́ tó mọ ibi tó ṣe ẹ̀bà fún. Àmọ́ abẹ lọ́hùn, Ọlọ́run jọ jẹ́ pé ibi tí ó pín sí náà lóde yìí. Kẹ́mi rẹ̀ ogun kọ́ lálàáfíà. Ṣé ríru rẹ̀? Ẹ jẹ́ ń sọ fún yín, ànábì máa sọ pé kó ṣàdúrà fáwọn ẹni tó bá gba Islam, tó bá yẹ pé ọ̀kan tọkàntọkàn ló fi gbà, tó bá ṣàdúrà fún yín ọ̀sẹ̀. Ànábì máa ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá yẹ pé tọkàntọkàn ló fi gba Islam o, tó bá ṣàdúrà fẹ́yìn mùsùlùmí tó bá ń bẹ̀, wàláhì ọ̀sẹ̀. Torí ẹ̀ àní gbé ọ sí fídíò ni ó ṣàdúrà fẹ́mi lónìí, torí pé mo ti rí pé ojú rẹ ti ń wálẹ̀, Islam ti jáde lójú ẹ, a rẹ̀ ti gbé ọkọ̀ tí èsè tí a lórí ẹ. Alikiyama, àlìjẹ́nà lọ́lọ́run fi dúpẹ́ fún wa. Àlìjẹ́nà lọ́lọ́run fi dúpẹ́ fún wa. Àlìjẹ́nà lọ́lọ́run fi dúpẹ́ fún wa. Ẹrú Ọlọ́run kan wọ́n ra mú, wọ́n tọ̀ sí tòsí báyìí, wọ́n wá fẹ́ lù. Ànábì ní ẹ má lù, ẹ fi ilẹ̀. Ànábì bá sì mọ́mi àti ọwọ̀ lọ́ bá sì fọ ìgbẹ́hùn, ó sì fọ ìtọ̀ dànù, ó fọ ìtọ̀ yẹn dànù, ìtọ̀ ni o. Ànábì bá fọ dànù. Àwọn sàbẹ̀ wò bíi pé, ah, tí ọba ta ọjọ́ lànàbì, tí ọba ta ọjọ́ lànàbì. Ànábì rí pé ojú àwọn èèyàn wọ ò tí ì rọ̀, wọ́n lè lọ gé ọkùnrin lọ́nà wọ́n nà. Ànábì tó ṣe jìnnà, wọn wà rántí mọ́, ó ti pẹ́. Gbogbo ẹnu mo fi sọ fún yín lásìkò yìí lọ́wọ́, olóríire lọmọkùnrin, wàláì, torí pé dáadáa kan ṣẹlẹ̀. Mo wá ní ìní pé tí ọba ti wá ọtán náà nù, ìyìn sì pé ìmọ̀ nọ́mbà rẹ̀ gan, ìmọ̀ létí mú ìdí ní ìgbé, wàláì, ìmọ̀ ilé tí ń gbé, ìyìn sì mọ̀ nọ́mbà rẹ̀. Wọ́n sì bílẹ̀ mi ní gbé wẹ́. Àìmọye ọ̀ràn tí ò tọ́ràn tó èèyàn ti lè gbé tí bá ń gbélé mi ń kọ́ àti kí tó ni ebi mùsùlùmí ni èmi tí mò ń fún ẹ tí èsè mùsùlùmí gan lé. So ọpẹ́ lẹ́nìkan bá dé, olóhùn àgbà Islam, inú gbogbo àwọn mùsùlùmí dùn, wọ́n jọ mọ́ wọ́n lọ́ba ní wà ànábì, mo fẹ́ ṣàdúrà. Ànábì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n tó ṣe gbà Islam, ó ṣàdúrà fún wa. Ó ní Allahumma arhamni warham Muhammadan, Ọlọ́run jọ dáa fún mi, jọ dáa fún Muhammad. Gbogbo àwọn sàbí òkú bá ní ànábì, ẹ bá sọ fún pé àwa náà kókó àmọ́. Ànábì ní ọmọ ìyá wa ní kún ọmọ, ó ní kún ọmọ kí ni báyẹ̀ pé wọ́n ti lù mí pánjọ́ sí tí mo tọ̀ bí wọ́n ṣé wọ́n ní olóòní kú mú ìlà sọ láti kùn.
Ṣe wípé àwọn èèyàn kì í like ká correct èèyàn tó bá ti ní change. Àwọn èèyàn wọn kì í like ẹ̀. Even Alhaji Oríyọmí, mo ti bọ́ síta rí tí mo ti sọ nǹkan, tí mo ti sọ one or two things about him before. That was last year. Because even tó bá jẹ́ bàbá tó bíyàn lọ́mọ, téèyàn bá rí nǹkan tí bàbá yẹn ṣe tí ò bá dáa, you will talk about it. Ṣe understand? Téèyàn bá dẹ̀ sọ̀rọ̀, èèyàn á mọ́kàn kúrò ńbẹ̀. Téèyàn bá sọ̀rọ̀, I did not hate anybody. I am just doing my own show. Mi ò ní anybody tí mo hate. Kò síyàn kankan tí mi nífẹ̀ẹ́. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ Démọ́lá wá fún mi, I mean Àgbàlá Gabriel, let me say Àgbàlá Gabriel. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ Àgbàlá Gabriel wá fún mi, that was last year, tí mò ń sọ ọ̀rọ̀ Àgbàlá Gabriel, àwọn èèyàn ń rí ní rí pé ìkà ni mí. Meanwhile, èmi tí wọ́n gbọ́rọ̀ yẹn wá fún, èmi ṣe show yẹn níṣe pé àwọn kan wà náà bí wọ́n ṣe ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, tó jẹ́ wípé wọ́n máa òun náà máa put smile. You can't be perfect. Àwọn kan wà náà bó ṣe ń ṣe tó tẹ̀ sọ pé ó ń gbá àwọn èèyàn, ó ṣe kinní kan, bó ṣe ń gbéṣẹ́ wá fún mi tó, mo mọ̀ pé àwọn kan wà náà bí òjò ẹyọ kan lọ, bí òjò méjì lọ, tó jẹ́ pé àwọn gan wọ́n máa rí lókè, wọ́n máa rí bí ẹni pé pẹ̀lú nǹkan tó ṣe sínú láìfún wọn, wọn ò ní lè gbàgbé wọn lọ́mọ burúkú lọ́jọ́ títí ẹ̀. So mo ṣe show yẹn, mo dẹ̀ ra àwọn nǹkan kan, mi ò drop wọn síta nítorí pé èèyàn kì í ṣe nǹkan bí ẹni pé kéèyàn ṣe show yẹn kí gbogbo nǹkan yẹn bàjẹ́. Ẹni tí èèyàn ń ṣe show fún lénìí, ó lè padà wá jẹ́ ẹni téèyàn máa nídìí lọ́la. Ṣé you get? When people pushed me, pushed me and like, "Tolani, bring the proof, bring the proof," I brought just or two, one or two proof tó jẹ́ pé mo gbá àwọn ènìyàn wá pé kí wọ́n wá sọ̀rọ̀ fúnra wọn. Then àwọn èèyàn wá rí i pé yes, because àwọn ènìyàn wá gbójú síta, wọ́n sọ ọ̀rọ̀ fúnra wọn. Yes, èèyàn méjì nínú èèyàn bíi 10, because kò nítumọ̀. Ẹ get?
Tí mo bá ṣe show, mo ń ṣe show bí ẹni pé kéèyàn correct èèyàn. It's not pé kéèyàn bá tèèyàn jẹ́. Mi ì mọ bí tí máa ti pàdé Démọ́lá lọ́la, mi ì mọ bí tóun náà ti máa pàdé mi lọ́la. Àmọ́ kọ́tà ṣe lè ṣe fúnra wa. He's still very young, he's a young man. Kò dẹ̀ lè mọ̀ ṣe náà. Bí Démọ́lá ṣe wà yẹn, mo lè bí lọ́mọ. Yes, àbí mi lè bí lọ́mọ ni? Mo lè bí Démọ́lá lọ́mọ, I mean Àgbàlá Gabriel. But mi wá ní ṣe show fún ní ọmọdé tí mo bí tágbà ń lọ, àgbàlagbà ni ò mọ bí tọmọdé ń lọ. Ó lè di lọ́la gan kó kúrò ní ìlànà yẹn, kó jẹ́ pé ibòmíì ló máa wà. Pẹ̀lú bí mo ṣe correct ẹ̀ tó, ó máa máa rí mi náà, because àwọn supporter náà ń rí mi bí ẹni pé ó fẹ́ bà títí Démọ́lá jẹ́, ó fẹ́ bà tàgbàlá Gabriel jẹ́. No. Nígbà tí kíní yẹn wá come to pass, tí gbogbo yẹn wá, tí gbogbo kíní yẹn wá boomerang, tí gbogbo yẹn wá ń pariwo, I took my time, I listened to this and that, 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 that. I was able to speak, to talk about it just twice. I made just two shows nígbà tí gbogbo ẹ̀ ń gbóná. When I was talking about it last year, kò sí nǹkan kan níta. People couldn't understand. And you know everything ní Nigeria, anything that has to do with religion, they don't like to hear about it. Anything tó bá ní ṣe pẹ̀lú religion, kí pastor church wọn kó gbébọn sí wọn lórí, kó pààyàn kan láàrin wọn báyìí, they still don't want to hear. They want to cover the pastor. Nigerians are pastor, they are like five and six. So I did what I could do and then mo dẹ̀ gbẹnu kúrò ńbẹ̀. So when everything came to pass this year, I was looking, because not everything pé okay o, nǹkan tí mo sọ náà nìyẹn, ṣó ti wá. People were sending messages to me, they were sending me videos. Even when I spoke about him last year, a lot of people made shows for me. Tọ́lá ní ọ̀bàyé jẹ́, Tọ́lá ní báyìí, ó fẹ́ báyé pastor jẹ́, ó fẹ́ báyé Àgbàlá Gabriel, you want to pull him down, you want to do that. A lot of people made shows for me on my name, caption it with my name, put my photos, doing shows left, right and center. But I did not answer any of them because that is me. Tí mo bá sọ̀rọ̀ nípa èèyàn, kéèyàn 100 bọ́tà wá ṣe show fún mi, I might not even answer you, because kì í ṣe pé bóyá mo believe pé mo fẹ́ wá ṣe show yìí, mo fẹ́ wá bá àwọn ará ayé jà. No, but mo ń ṣe show yẹn ni pé kóun náà lè learn ni. Ṣùgbọ́n tí gbogbo kíní ẹ̀ wá ṣẹlẹ̀ ní ọdún yìí lórí ọ̀rọ̀ Muyideen, ó na Muyideen, bá àti ẹ̀rí kankan, ó fẹnu ẹ̀ sọ pé òun na Muyideen, òun nà lẹ́gba. Ẹ understand? Ẹnu ẹ̀ ló fi sọ tí gbogbo á dẹ̀ gbọ́ pé ó tẹ̀ wá fẹnu ẹ̀ sọ lé, everybody condemn ẹ̀. So yes, I did the same and I made two shows like I said. So after that, I was looking because I don't want to say anything about it. But people were talking, saying different thing, different thing, different thing. Some people on social media, tó bá ní nǹkan kan, they have to talk about it látàárọ̀ dalẹ́, like make three shows in a day, make four shows in a day, even when there's nothing, they just want to. And you cannot tell people how to make their shows. Bóníkálukú ṣe ń run business ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So mo wá rí pé wọ́n ń drag Oríyọmí Hamzat, wọ́n ń ṣe oríṣiríṣi pẹ̀lú Oríyọmí Hamzat. At the end of the day, they want to put everything on Oríyọmí Hamzat. But the reason why I'm making this show today ni wípé I am just here to advise Oriyomi, Alhaji Oriyomi Hamzat, pé if possible, let go of Muyideen. If possible, please, if possible, you have been known, you have been doing a great job. Ẹ ti ń ṣe àwọn iṣẹ́ ribiribi. Ẹni tó bá lóun ò mọ̀ yín, á jẹ́ pé nìyẹn ṣẹ̀ṣẹ̀ dé ni. Àwọn èèyàn lè máa concentrate, wọ́n lè máa gbọ́ fídíò yín dáadáa. Èmi mo ṣáà ń gbọ́ Oríyọmí Hamzat, but mi really ń wo program yín dáadáa. No, but at least we watch Oríyọmí here, we list we Oríyọmí kọ́kọ́rọ́ alátẹ. Tó bá tẹ̀ jẹ́ pé a gbọ́ details oye yín, not everything you see on social media you know the details. Ṣé you get? See best glorious, ṣé you understand? But ẹ ti wà, you have been on social media for a long time, even before me, long time. I was once your fan then nígbà tẹ́ tí màá ṣàwọn ilé tẹ́ ń ṣe ń sìn.
Tẹ máa ń gbé àwọn èèyàn wá, tẹ máa ń solicit fún àwọn èèyàn. I was once your fan. So you have been for a while. There's one thing I don't like about you. I am going to say it. Alhaji Oriyomi just did a show now and he said he will upload something on his reality page on YouTube. Ẹ bá mi mú show yìí, ẹ bá mi send ẹ̀ sí wọn. Please. Bí ẹ máa cut ẹ ní kẹ ẹ máa bá mi jù sínú inbox wọn. There's one thing I don't like about you. We are all different. Ayàtọ̀. Kì í ṣe pé mò ń condemn yín nǹkan tẹ́ ń ṣe yẹn. But there's one thing I don't like about you. Tí ajá bá sọ̀rọ̀, you want to reply them. Tí olóńgbò bá sọ̀rọ̀, you want to reply them. Tí èkúté ilé bá sọ̀rọ̀, you want to give them attention. Tí aáyán bá sọ̀rọ̀, you want to reply them. It's like you don't have a thick skin. Ẹ rárá gbọ̀rọ̀ sí. Ẹ máa ń dá àwọn èèyàn lóhùn. Last year too, when I spoke about you, you replied me. But it's only because mi ìfẹ́ drag ẹ. Tó bá jẹ́ pé àwọn tẹ́bi ń pa lórí social media, they will drag it because you replied me nígbà yẹn. I understand. Ẹ reply mi nígbà yẹn. But nítorí àwọn nǹkan tẹ́ ń ṣe, kò sí bó ṣe lè rí. Táwọn èèyàn méjì bá condemn yín, èèyàn márùn-ún wọ́n á sọ pé yes, máa yẹn try. Everybody ń try best here. He got hot tempered. Everybody ń try best here. Ẹni tó bá ń ṣe nǹkan, tó bá ń help, ẹni tó bá ń ṣe nǹkan, tó bá ń ṣe nǹkan kan tẹ́ ẹ̀ put smile sínú ojú èèyàn àti Àgbàlá Gabriel náà, òun náà máa ní àwọn kan bí àwọn èèyàn ṣe ń condemn ẹ̀ tó. No, sis, you don't know him well. He doesn't reply all. You know he's also human. There's a limit to human. Okay. When I spoke about him last year, he replied me. Mo dẹ̀ tún ráwọn fídíò kan tẹ́ sọ pé ẹ máa gbọ́. Mo rí àwọn videos kan sí best. Mo rí àwọn videos kan tó sọ pé wọ́n bú mi pé mi ìgbàṣẹ́, kí ló ń pè, Joseph Aloba Mohbad. Mo ní fídíò yẹn bọ́ mi wá mo bí tó wà mọ́, tó bá pẹ́ mo lè play fídíò yẹn fún yín ni, bóyá kí n wà ẹni sọ̀rọ̀. Sórí ètò Alhaji Oríyọmí, ẹ bá mi ṣó wọn ní love. Ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lágbọ́rọ̀ Ọlọ́run kò ní ẹ ní ṣàṣetì lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo iṣẹ́ tọ́lọ́run bá ti parí lọ́lọ́run máa gbé síwájú yín. Ẹni tí Ọlọ́run bá ń bínú sí, ẹ ní bá wọn daṣẹ́ pọ̀. Ẹni tí Ọlọ́run ò bá yọ́nú sí, ẹ ní bá wọn gbélé, ẹ ní bá wọn wọ kankan láyé. Nǹkan tí mo sọ lọ́jọ́ tèmi ni wípé kẹ́ tó dé bíbá ẹ̀, mo ní pé tí adìyẹ bá sọ̀rọ̀, nǹkan tí mi ò láìkì nípa yín sà ni wípé ẹ ẹ̀ mọ iyì ara yín pé ẹ ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí. Tí adìyẹ bá sọ̀rọ̀, kì í ṣe gbogbo nǹkan tó sọ̀rọ̀ lẹ gbọ́dọ̀ máa dá lóhùn. Àwọn èèyàn máa sọ̀rọ̀, wọ́n máa dárúkọ yín nítorí pé ẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí tipẹ́. Ẹni tó bá ń ṣe nǹkan tí wọn ò bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́niwẹ̀ẹ́, ẹni yẹn ò ṣe dáadáa ní sà. Mo rí bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ Muyideen, tí wọ́n ń gbé ọ̀rọ̀ Muyideen, tí wọ́n ń gbélé yín lórí, tí wọ́n ń gbọ́rọ̀ yín Muyideen. Kẹ́ tó dé bíbá yìí, nǹkan tí mo sọ ni pé tí ẹ bá lè jáwọ́ lọ́rọ̀ wọn pátápátá, kẹ́yìn continue láti máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Anybody tí wọ́n bá bọ́ síta láti wá sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wọn. Kò ní kankan tó fi ń ṣèyàn. Ṣé ti understand sir? Anything tí wọ́n bá sọ nípa yín, ẹ gbọ́kàn. Kì í ṣe gbogbo ìjà lèèyàn máa ń jà. Kò ń ṣe gbogbo ìjà lèèyàn máa ń dá sí, kò ń ṣe gbogbo èèyàn lèèyàn máa ń jà. But mo rí pé a kì í ṣe kankan náà, oníkálukú ní skin, tí skin jura wọn lọ, tí wọn ní lè mójú kúrò nínú eléyìí tó bá sọ tán, ẹ máa fi pé bí wọ́n fẹ́ bá yín lórúkọ jẹ́. Ẹni tọ́lọ́run bá ti gbéga, kò sí ọ̀kọ̀ọ̀kan tó lè gbé lulẹ̀. Ṣé ti understand?
Tí ẹ bá ń ṣe nǹkan, táwọn èèyàn bá sọ pé ẹ ṣe dáadáa, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, táwọn bá gbọ́, àṣírí á tú lọ́jọ́ kan. That is my own belief. Táwọn èèyàn bá sọ̀rọ̀ nínú nǹkan táwọn èèyàn ń sọ nípa yín yẹn, just speak some things and learn from it and don't reply. Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ nínú ìbàjẹ́, nínú gbogbo ẹ̀ lèèyàn ti máa ń rí nǹkan tí èèyàn máa mú lò láti ṣe ọ̀la sà. Ẹ ti gẹ̀ sà. You say they are just telling lies against us. We are far, far from Muyideen. We have nothing. That's very good, sir. Muyideen yẹn jẹ́ èèyàn tó jẹ́ wípé tí wọ́n bá fún ní sílè kan, ó lè fògùn sínú oúnjẹ fún yàn. Kò sí oore tẹ́ ẹ lè ṣe fún Muyideen gan tó máa sanre. Though mi ò support bí Demola Àgbàlá Gabriel bó ṣe treat ẹ̀, gbogbo ìyẹn wà obvious, bó tún ṣe fẹnu ẹ̀ sọ pé òun ṣe, which is wrong. Ṣùgbọ́n téèyàn bá ṣe nǹkan fún yàn náà, ìyẹn á wo kékeré ibẹ̀ téèyàn máa mú. Bí wọ́n ṣe wá fẹ́ máa, wọ́n ṣe máa fẹ́ máa pò yín mọ́ ẹrọ̀fọ̀, tí wọ́n fẹ́ máa rub yín in the mud, òun lèmi sọ pé ẹ ní ìdí ẹ̀ láti máa prove anything for anybody, sir. Tẹ bá ní àwọn nǹkan kan míì lọ́wọ́, nígbà míì èèyàn máa ń ní proof lóríṣiríṣi táwọn aráàlú tó ń wòyàn tí wọ́n mọ̀ pé èèyàn ní. Just keep it to yourself. Till everything bá die down, you can decide to bring it out just to prove something. But ní time tí wọ́n ń drag yín yẹn, wọ́n ò ní jẹ́ kẹ́ rí iṣẹ́ yín ṣe. Time tí wọ́n ń drag yín yẹn, wọ́n ò lè ṣe kó má drag yín nínú iṣẹ́ tẹ̀ ń ṣe ìsà. Time táwọn èèyàn ń drag yín, tó ń drag yín yẹn, just don't reply. Learn how not to reply to everybody, sir. You have been in this business for a very, very long time. Nǹkan tí èèyàn bá ti ń ṣe tó bá dẹ̀ ti ń pọ́dún 10, ẹ jọ̀ọ́, ṣé èèyàn wà, èèyàn ẹ̀ kéré nínú ayé náà? Ẹni tó bá lóun mọ Oríyọmí Hamzat, ajẹ́pẹ́ nìyẹn ṣẹ̀ṣẹ̀ dé ni. Èèyàn lè máa kọbi ara, èèyàn lè má máa gbọ́ show yẹn ní every week, èèyàn lè má máa bọ̀ pé èèyàn ò gbọ́ rí orúkọ ẹni yìí rí, èèyàn rẹ nìyí rí, bí èèyàn tiẹ̀ kò sí kó máa, èèyàn lè máa mọ details, but èèyàn máa mọ̀ pé yes, this is Oríyọmí Hamzat, is doing something tí gbogbo èèyàn talk about, tó ń sọ nípa ẹ̀. Ṣe ti understand that, sir? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀. Ṣe ní gbogbo nǹkan tí wọ́n ń sọ, Muyideen ló ṣe kinní kan, wọ́n lẹ́yìn lẹ gbalé fún Muyideen, wọ́n lẹ́yìn lẹ ṣe kinní kan fún Muyideen, ẹ fẹ́ gbalé ọwọ́ ẹ̀, ẹ fẹ́ tà á, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀. Èló ni wọ́n fẹ́ ra ilé ibi tí wọ́n kọ́ ilé sí yẹn gangan? Ẹ ti understand? So ẹ fẹ́ ta lé Muyideen, ó ń jealous Àgbàlá Gabriel ni, ó ń ṣe kinní kan. Ìjọ́ wo làgbàlá Gabriel bẹ̀rẹ̀? Ìjọ́ wo ni Àgbàlá Gabriel bẹ̀rẹ̀? Wọ́n ní pé wọ́n ní kò sí bọ́mọdé bó ṣe fẹ́ ní aṣọ bí àgbà tó máa lákìísà bí àgbà. Wọ́n dẹ̀ ní ẹni tá a bá bá lábà, òun ní bàbá. Ẹ má bínú pé mo pòwe, ṣùgbọ́n tí ọmọdé bá ń ṣe nǹkan, tẹ́ ẹ̀ ń dúró láti pé ẹ fẹ́ debunk nǹkan yìí, irọ́ ló ń pa mọ́ mi, irọ́ ló ń pa mọ́ mi, ẹ ẹ̀ ní concentrate lórí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, wọ́n á ṣa yín mọ́ rẹ̀. Èmi tó jẹ́ pé mo kéré sí yín nínú iṣẹ́ yìí gan, tí mo bá yín lẹ́nu iṣẹ́ yìí rádà, mi ò kí àwọn èèyàn máa ẹ rí náà. Tí mo bá sọ̀rọ̀, àwọn èèyàn máa bú mi, wọ́n á ní controversial blogger, controversial blogger. Mi ò dẹ̀ kí n parọ́ mọ́ èèyàn, mi ò kí n parọ́. Tí mo bá rí nǹkan, màá sọ, màá tún mú lára ẹ̀ kù kí nǹkan yẹn má bàa tẹni yẹn jẹ́, nítorí pé ọmọ èèyàn ti èèyàn ọmọ bí téèyàn máa ti pàdé lágbájá lọ́la, téèyàn máa ti pàdé tàmẹ̀dù lọ́la. This is coming from a place of love, sir. The best thing, the best decision you have ever made on this social media, tẹ́mi rí, òun ni pé ẹ reject iṣẹ́ Mohbad. Because mo jókòó, mo ní iṣẹ́ yẹn, òun ni ò bá sọ yín di ẹni ilẹ̀ pátápátá. Because bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ̀ ní lè ṣe. Bí ẹ ṣe fẹ́ ṣòótọ́ kò ní ṣe é ṣe. Ẹ máa fẹ́ please eléyìí, ẹ máa fẹ́ please eléyìí, á dẹ̀ ṣàyín mẹ́rẹ̀. Iṣẹ́ tí ọba dẹ̀ ti ń ṣe tó jẹ́ pé eléyìí mi gbọ́dọ̀ ṣẹ́, eléyìí mi ò gbọ́dọ̀ ṣẹ́, ẹ understand, ó máa ń ṣàyàn mẹ́rẹ̀. Àtìgbà yẹn ni mo ti respect yín pé ẹ ní ríṣẹ́ yẹn ṣe, torí wọn ní jẹ́ kẹ́ ṣe. And at the end of the day, wọ́n á wọ́ yín lẹ̀, ọ̀tún á máa fà yín, òsì á máa fà yín. You say Muyideen is just a devil that wants to cause problem between Agbala Gabriel and Oriyomi Hamzat. That's it. But you have to understand pé nǹkan tí ọba ti jùlọ, he's been in this business for a long time. Yeah, wọ́n yẹ kí wọ́n understand àwọn individual.
Individual pé ẹlòmíì ẹ máa ṣoore fún, tẹ bá gbá wọn gba ₦1, wọ́n á sọ fún yín pé ₦10 lẹ gbà nípa wọn. Ẹ ti understand? For the father, ẹ help wọn yẹn, ẹ ń dán, wọ́n á lo ẹni tẹ́ ẹ̀ ń ṣoore fún against yín láti gbé yín ṣubú again. Ṣé ti understand, sir? So if anything is happening, if anybody is mentioning your name, this Agbala kíní kan o, mo ẹ kíní kan ni o, I watch videos, I see what people are doing, I see how people are dragging you left, right and center. Ẹ òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí, òun jealous ni, òun ṣe kíní kan ni, but you are more than this. If tẹ bá tẹ̀yin ò bá debunk anything and if you don't reply them, this thing will go down naturally, ó máa die down and the truth will prevail. Kò sí nǹkan tí èèyàn bá ń ṣe láyè tí ò bá ti jó òótọ́, kò ní àṣírí máa tú. You could remember last year when I was talking about Agbala Gabriel, people were coming for me left, right and center pé ó fẹ́ bring it down, ó fẹ́ bring it down. Tèmi ò dẹ̀ ní kankan tí mo fẹ́. Àwọn míì gan tẹ̀ tún sọ pé bíyá mo fẹ́ fẹ́ ni. Pé bí ó fẹ́ fẹ́ Agbala Gabriel ní tágbàlá Gabriel ò gbà ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn. But nígbà tí mo sọ tèmi, tí mo sọ tèmi, tí mo sọ tèmi, when people were coming for me, I continue to come out and tell them they cannot stop me if I want to talk. Mo fi wọ̀n wọ́n pé if I want to talk, you can't stop me. Only tó bá jẹ́ pé mo gba ₦1 lọ́wọ́ èèyàn kan láti wá come for you ló kù. Àwọn èèyàn tó gbéṣẹ́ lóríṣiríṣi wá, they brought their evidence, oríṣiríṣi proof tí ó yẹ pé mo tún ṣẹ́kù. Ṣé ti understand? So nígbà tí gbogbo yẹn dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, people were coming, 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 gbogbo comments everywhere. Wọ́n fẹ́ bá ti Àgbàlá Gabriel jẹ́. You know Nigerians and pastors now. You know how they behave. So people were doing this different thing, negative comments all over the places, which tí ò kàn mí, kò káyé, àfi tí èmi Ọmọ́tọ́lá ní tí mo bá gba nǹkan pé wọ́n rán mi sí lágbájá. But nígbà tí gbogbo ẹ̀ tó yá, mo stop. Nígbà tí ọdún yìí dẹ̀ nínú year yìí, everything came out fúnra rẹ̀. It is natural. If you're doing what is wrong, it will come out natural. Tó bá yẹ pé mi náà ni mo dẹ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́, àṣírí mi máa tú náà ni. Ṣé ti understand, sir? Àṣírí mi máa tú náà ni, but mo let go pé okay, let me just leave everybody kí n máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Òtítọ́, kò sí nǹkan tó bá ju àbẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ ló máa ti mú wálẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣe bí àgbàlagbà. Kì í ṣe èjì ni wọ́n fi ń ṣe nǹkan. Ẹ ṣe bí àgbàlagbà, ẹ jẹ́ káwọn èèyàn ṣe show fún yín. Mo rí àwọn èèyàn tó ń ṣe show fún yín, mo rí oríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nípa Àgbàlá Gabriel, wọ́n máa máa ṣe show yẹn lọ ni. Àwọn tó ń ṣe show fún yín lẹ́nìí, wọ́n ti ṣe show fẹ́mi náà rí. Gbogbo last year, wọ́n gbé picture mi, wọ́n ṣe show, wọ́n ṣe pé wọ́n kọ̀, wọ́n pè àwọn èèyàn pè wọbẹ̀, wọ́n dẹ̀ ń bú mi ń bẹ̀. Mi ì dẹ̀ ṣe show fún wọn, mi ì dẹ̀ reply wọn up to today. Show first, èèyàn máa ṣe show, èèyàn ṣe show bí ojoojúmọ́, wọ́n dẹ̀ ń gbé picture mi, wọ́n forúkọ mi sí Tọ́lá ní Tọ́lá ní ó fẹ́ bàtà Àgbàlá Gabriel jẹ́. At the end of the day, mi ò reply any of them. Ìgbà táwọn náà wá fojú wọn rí àìmọ̀ nínú wọn tó ṣe pé wọ́n ṣe show fún mi last year, wọ́n tún padà wọ́n ṣe show fún Àgbàlá Gabriel náà ni, and mo dẹ̀ withdraw. Téèyàn bá ti ń ṣe nǹkan dáadáa, àwọn èèyàn wọ́n á rí lóríṣiríṣi. You need to understand that the way people see things is different. Some people are supporting Agbala Gabriel blindly. They don't want to hear anything tí anybody fẹ́ sọ nípa ẹ̀, which is not okay. It's the same problem tá a ní ní Nàìjíríà tó jẹ́ pé APC, APC. Some people don't want to hear anything you want to say about Tinubu. Ó dáa, kò dáa, ebi ń pa wọn, ebi ò pa wọn, that which is kò make sense. Wọ́n fi emotions sí gbogbo ẹ̀ ni. So ẹ jọ̀ọ́ sà, ẹ ignore àwọn nǹkan míì. Don't talk about it at all. Even tó bá sọ pé gbégbá léyàn lórí, don't talk about it. Àwọn tó mọ̀ yín pé ẹ gbégbá lẹ́ni yẹn lórí mọ̀. Bọ́tẹ́ bá ń wò pọ́n bá mi lórúkọ jẹ́, mo máa lọ sọ tèmi, kò kí ń wà òkè sà. Ẹni tó bá ń sọ̀rọ̀ lẹ́ni tó sọ pọ́n gbégbá léyàn lórí, Oríyọmí Hamzat ó fi hàn ṣògùn owó, ó gbéyàn kan lọ sábẹ́ bíríìjì, just ignore. Téèyàn bá bọ́ síta láti máa defend, ẹ ń fáwọn ẹlòmíì níṣe. Nǹkan tó máa ń dùn àwọn èèyàn jù láyé tẹ́mi ti learn ni pé don't reply them, just leave them, let them talk. They got to talk.
You have to put food on their table. Your name will put food on their table. Nǹkan tí wọ́n bá ti jùlọ, ti jùlọ. Whatever they're talking about you, whenever they're talking about you, if they're talking about you anywhere, just listen to them if you want to listen. Àwọn míì tó máa ṣe show fún mi, I watch them. I look at that, I watch them. Wọ́n dẹ̀ máa sọ pé, "Tọ́lá ní, come over here." Wọ́n dẹ̀ ní mọ̀ pé mo wò wọ́n. Wọ́n dẹ̀ máa ṣe pé because so you will see somebody that will send it to you. Then you will be watching live. They will be calling in. Ṣépè fún yàn, ṣépè fún yàn. Kò ní kankan ṣe. Ọlọ́run máa ń wo ọkàn. Èpè ò kì í ṣe mọ́yàn lára bẹ́ẹ̀. Àfi tó yẹ pé yàn ń ṣàìdá. Ọlọ́run máa ń wonú, Ọlọ́run máa ń wo ọkàn sà. Ẹ get sà. Ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ lénìí. Ẹ má wo ẹni tó ń sọ̀rọ̀. Just listen to my, please listen to my advice. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Because wọ́n máa divert attention yín síbòmíì. Before you know it, some people will come out, they will say, àwọn ń gbèjà Oríyọmí, àwọn kan gbé àwọn àdìrà dáradára. They will not give you time to do whatever you're doing. Just ignore. Don't listen. Don't debunk everything. Don't debunk everything. Just let them talk. You say, Alhaji Oriyomi, any blackmailer you are able to get hold of, drag them to court. Simple. If they want to do that to you in Nigeria, drag them to court and that's it. But not like talking to them on social media. Ó máa ń mẹ̀sìyàn. Ó máa ń gbaṣẹ́ ribiribi tí yàn ń ṣe, ó máa ń gbà lọ́wọ́ yàn. Like I said earlier, the best decision you have ever made lórí social media yìí is not talking about kíní kan Mohbad. Because it's a case you can never understand. Ọjọ́ tí mo ti rí pé ẹ turn ẹ̀ down ni mo ti wò pé no, this man is a man. Tó bá jẹ́ pé lómi àwò pé torí orúkọ yẹn, ẹ kọ́ gbà ẹ kọ́ wọn kọ́ máa mẹ̀sìn gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe tipẹ́tipẹ́, wọ́n á ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé irọ́ oríṣiríṣi wá lórí àwọn iṣẹ́ tẹ́ ti ṣe sẹ́yìn àti tẹ́ tún fẹ́ ṣe. Kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń ṣe, kò dẹ́ ṣe gbogbo ìjà lèèyàn máa ń jà. Not ìjà, gbogbo ìjà lèèyàn máa sọ pé mo fẹ́ jà, mo fẹ́ jà. Just ignore. Don't fight every fight. Téèyàn bá ignore àwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n sọ pé ṣe kinní kan, tó sọ pé ṣe kinní kan yẹn, tẹ́yìn dẹ̀ mọ̀ pé ẹ̀ ṣe, tó bá yá, tó bá di lọ́la, gbogbo ẹ̀ máa open sára yé nà. Tó bá yá, wọn máa kọjú ìjà sí wọn sì lẹ́ máa gbọ́ pé ṣebí wọ́n ló fún mi lówó kí n lọ sọ ṣe ṣó, ṣebí wọ́n ló fún mi lówó kí n lọ bá lágbájájà, ṣebí wọ́n ló fún mi lówó tó ní kí n lọ bá Oríyọmí lórúkọ jẹ́. The secret will come out. Àfi tí yóò bá ṣe nǹkan tí ó dáa. Tí yóò bá ti ń ṣe nǹkan tí ó dáa, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ẹ ní gbọ́ra yín yé. Tó bá ti pé méjì mẹ́ta, the secret will come out. Ṣé ti understand, sir? Wọ́n ní pé ṣe fídíò lẹ́ni lórí YouTube, wọ́n dẹ̀ sọ pé ẹni ẹ fẹ́ gbà àwọn proof kan síta. You don't need it. Ó máa escalate issues ni. You don't need it. A máa escalate issues. Àwọn proof ẹ bá gbé wá síta, tó bá jẹ́ òótọ́, àwọn tó bá bà ara àwọn tí kìíní yẹn bá dùn, tó bá ta lára, they will come for you. Even when they know you are saying the truth, they will still come for you. At the end of the day, a máa escalate issues. Ṣó ti yé yín, sir? So that is all I have to say about you. I don't have problem with you. Mi ò ní problem. And ọ̀rọ̀ bọ̀bọ̀ Muyideen, just let him go. Tó bá yẹ pé ẹ máa ń bá ṣe tẹ́lẹ̀ náà, just let him go. Tẹ́ bá yẹ pé ẹ̀dẹ̀ kí n bá ṣe mọ́, just leave him with Agbala Gabriel. Let them go and sort themselves out. Let him go. Ẹ má sọ̀rọ̀, ẹ má bá sọ nǹkan kan, ẹ má bá ṣe nǹkan kan papọ̀. Just let him go. Ẹ ti gba ìwé ilé lójú gbogbo ayé. Gabriel ti sign ẹ̀, ó dẹ̀ ti gbé ìwé ilé fún. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá wùn, ó bá ta, ó bá yan jẹ or anything. Let him go, because you will get to realize that you will see a lot of people behind tó jẹ́ pé wọ́n máa máa dáná sí lábẹ́ and you will not even see them. Ṣé you get? So kò ń ṣe ìjà, mo kàn wá correct yín pẹ̀lú love ni. Ṣé you get? Tó bá yẹ pé ẹ ṣe nǹkan tí ò dá náà, tó bá yẹ pé mo rí nígbà tí mo rí gbogbo nǹkan tó ń ṣe, tó bá yẹ pé mo rí pé nǹkan tẹ́ ẹ ṣe ò dáa, ah, nǹkan tẹ́ ẹ ṣe ò dáa, you know me, I will kúkú talk about it. Tó bá yẹ pé ah, mo rí pé kinní yìí o, nǹkan tí màá yẹn ṣe ò dáa, Àgbàlá, nǹkan tí Oríyọmí o, òun ló bà gbogbo ẹ̀ jẹ́, òun ló ṣe, I will talk about it. But nígbà tí mo rí gbogbo kinní, I listen to it carefully, mo wò pé no, This is not, please don't, ẹ jọ̀ọ́. Bukola Ogundare, oya, ask the wife, how does he know Muideen said so? Ẹ jọ̀ọ́ sá, ṣé kí n jẹ́ kẹ́ pé ṣé fẹ́ pè wò, ẹ máa pè kẹ́ explain àwọn kankan fún wa bóyá nǹkan tá a mọ̀ ní sà. Ṣé ẹ mind? Alhaji Oríyọmí, ṣé ẹ fẹ́ pè kí bóyá ẹ mind, bóyá ẹ mind sà láti sọ àwọn nǹkan kan tẹ́ bá fẹ́ sọ. Please, I'm waiting for your reply. If you want to call in for a few minutes to kẹ put wa through bóyá àwọn kankan wà tí ẹ fẹ́ sọ tó yẹ pé tẹ bá dẹ̀ ti yànnà ẹ̀ briefly, then you forget about it, tó bá jẹ́ pé ó wà bẹ́ẹ̀. Kò sẹ́mi ò kí ń fẹ́ kí nǹkan tí ò da, nǹkan tó da kó bàjẹ́. It's not about pé okay o, kinní kan. Tó bá jẹ́ pé mo rí nírí pé ah, àìdá lè ṣe, I will not come and do this I'm doing. No. So, sir, I'm waiting if you want to talk about it briefly, torí mo mọ̀ pé àwọn tó máa ń bá wa cut fídíò náà, wọ́n á tún cut ẹ̀. Tó bá pẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ briefly nípa ẹ̀ sà, ṣé ẹ mind kí n fún yín ní nọ́mbà bíbá yín sìn, kẹ́ ẹ pè, kẹ́ ẹ kí n fi sí speaker káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ bá lè sọ briefly, kẹ́ kàn sọ nǹkan tẹ́ bá lè sọ lọ́kàn yín, kẹ́ dẹ̀ gbàgbé ẹ̀. So if they are dragging you, leave them, let them drag. Ẹ lè máa ṣe nǹkan tó tó yẹn náà, kẹ́ ní kàn máa drag yín náà. People will drag you. Ẹ bá mi manage network yẹn lénìí, gbogbo ẹ̀kọ́ ó ń fluctuate, but ẹ má worry. I'm waiting for Alhaji Oriyomi. I'm waiting for your reply because mo rí pé ẹ àwọn kan ń béèrè nǹkan kan lọ́wọ́ yín bẹ̀ yẹn tẹ́ fẹ́ sọ. If you have anything to say, if you want to say anything briefly, if you have anything to say, if you want to say anything briefly. Okay. So please just learn how to ignore. Not everybody you have to answer. No, not everybody, please. Because àwọn kan máa jókòó, wọ́n máa sọ pé àwọn ń jà fún Àgbàlá Gabriel. Wọ́n máa ṣe show fún yín látàrọ̀ dàlẹ́. If you give them content, they will continue to make show for you. But if you don't answer them, they will not talk. They will talk, talk and get tired. And people will see through them. But tí ẹ bá ti, tẹ bá kọ̀ wípé okay, tẹ bá jókòó síbi táwọn èèyàn ti ṣe show, tẹ bá sọ pé okay, ẹ fẹ́ reply ẹ̀, ó yẹ yín, kò ní túmọ̀. The wife was in police station to write statement. The police in charge of the case called Muhyiddin. Then his response was that they should call Alhaji Oriyomi for any enquiry. But ṣé ìyàwó Gabriel, ìyàwó Muyideen yẹn, ṣé ẹ lè believe ẹ ṣá? Because láti ilẹ̀ ni mi ò ti máa sọ fún yín pé ẹni yẹn kò wá òkè, kò mọ́ rárá láti ilẹ̀. As far as I'm concerned, ìyàwó Muyideen, orí Àgbàlá Gabriel ló ṣiṣẹ́ fún. As far tí mo ti sọ láti bẹ̀rẹ̀ nìyẹn. As far tèmi ṣe concerned, ìyàwó Muyideen o, Àgbàlá Gabriel ló ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ o, bẹ́ẹ̀ mi ṣe rí o, pẹ̀lú observation ti tèmi o, ìyàwó Muyideen, Àgbàlá Gabriel ló ṣiṣẹ́ fún. Tí àwọn Muyideen bá bọ́ síta lọ́la, anything tó bá sọ, Àgbàlá Gabriel ló ràn. She's more loyal to Àgbàlá Gabriel. She's more loyal to Demola Amusan ju ọkọ, ju anybody lọ. She doesn't care about anybody. She only care about Agbala Gabriel. This is what I've been saying from the beginning.
The woman is the problem here. Tẹ́mi bá sọ, the woman is the problem. I understand. Alhaji Oríyọmí, ṣe ń gbọ́? Ẹ jọ̀ọ́, just stay clear. Ẹ má yẹ kán depo sáṣọ. The woman is the problem. That woman in between them is the problem. Obìnrin yẹn gangan, ìyàwó Muyideen, òun ni problem tó wà láàárín gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. She is the problem. Òun ló wà láàárín Muyideen àti Àgbàlá Gabriel. Òun ló wà láàárín gbogbo àwọn èèyàn, gbogbo àwọn àti àwọn bloggers ọláwọn support yẹn. The woman, òun gangan ni òun ní ṣòro. Òun ló ń ṣe ségesège. That woman, she's not real. Please press the share button, please. Don't worry about my change, about my page. I will change my page tomorrow. Bóyá ọ̀la màá change ẹ. Jẹ́ ká abandon page yẹn. Wọ́n ti pa gbogbo yẹn. I almost unfollow Alhaji Oriyomi yesterday. Really? You went okay. You went out show that woman show yesterday when they called the lady, the girl, yeah. Me also, I will never trust Muyideen's that woman. I have been saying it from the beginning. Òun gangan lè kó ẹ̀dá tí ó wà nídìí gbogbo kíní látilẹ̀. Just listen to her. Watch her body language. You will know the kind of woman she is. She's more loyal to Agbala Gabriel, nothing more. She's not even loyal to Muyideen. The wife speaks some information, and you could believe the wife, that lady. Tí ẹ bá wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, so you will see through her. People like Muyideen need someone like Alhaji Oriyomi to fight for them. No, but Alhaji Oriyomi doesn't have to do that. They just need to say, but no, Alhaji Oriyomi just don't have to do that. Not concerning Agbala Gabriel. Anything that has to do with Agbala Gabriel, Alhaji Oriyomi just have to hands off, like, okay, I don't want to involve in anything that have to do with Demola Amusan. Let the whole world see him. Let other people chastise him. Just don't involve at all. Don't get involved. Ìyàwó yẹn ò ń ṣe olóòótọ́ sẹ̀. Ìyàwó yẹn gangan ní ìṣòro. Who will then now fight for vulnerable? No, not like Muyideen. Muyideen is not straightforward too. Muyideen is not being straightforward. The wife is ṣekuṣẹyẹ. Ṣérú ìyàwó Muyideen yẹn gan ò ní sọ pé tírú Oríyọmí Hamzat bá get involved, tó bá yá, ṣé irú ìyàwó Muyideen yẹn ò ní parọ́ mọ́yàn? You get what I mean now? That girl, she's like this. Òun ló ń da gbogbo lérú, tó ń da gbogbo ẹbí rú, òun ló ń da gbogbo wọn rú. That ìyàwó Muyideen, she's like this. One is Muyideen vulnerable? I don't think so too. Ẹ ti get ẹ, ẹ ti get ẹ. Tó ti di pé wọ́n ti sọ̀rọ̀ religion, ẹ mùsùlùmí, àwọn mùsùlùmí. No, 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 just ẹ yọwọ́ jàre.
Ẹ gbójú. Thank you, Eniola Aluko. Kí ló dé láti jọjọ́ yìí? Ẹ wo gbogbo nǹkan tí Muyideen gan ṣe. Ẹ wo, kí ló dé? Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti sáré ṣe TikTok, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti ṣe lé. Kí ló dé? Ẹ ti kí ló dé tí gbogbo ẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn? Monica Ajayi, you said Agbala Gabriel is not doing anything bad except of beating aspect. It's beating aspect. Beating aspect in Enko. Even that beating aspect alone. That beating aspect alone. Ó lè jẹ́ kí gbogbo iṣẹ́ tí èèyàn ń ṣe kó bàjẹ́. Chairman local government àbí governor kò gbọ́dọ̀ beat èèyàn bó ṣe beat èèyàn yẹn. They will take him off the seat. So it's a big deal. It's not just like what he did. Even that beating is a big deal. Big deal. Téèyàn bá na ọmọ èèyàn nínú ilé, bó ṣe na bí Àgbàlá Gabriel ṣe na Muyideen yẹn gan, èèyàn wọ́n á gbọ́mọ yẹn lọ́wọ́ yàn. Kò sí nǹkan tẹ́ lè sọ, kò sí Júpítà tó lè ní kó má gbọ́mọ yẹn lọ́wọ́ yín. Tí wọ́n bá na ìyàwó èèyàn bẹ́ẹ̀, kò sí Júpítà tó lè ní kọ́kọ́ yẹn má ṣẹ̀wọ̀n. So it's a big deal, ma. You say Muslim do beat as well. No, not like that, ma. Muslim do beat, báwo, ma? What do you mean by Muslim do beat? Muslim do beat. How can you beat somebody that is older than you and you say Muslim do beat? Muslim do beat, báwo? Tí o bá nà ọmọ 10 years bẹ́ẹ̀ ní Nàìjíríà too, they will imprison you. Don't say Muslim do beat, báwo? Anybody ló lè, even nínú òyìnbó ṣáwọn èèyàn kì í nà ọmọ ni. They wọ́n beat ọmọ, but they must not know ni. Once it's open, you will face it. Ẹ ń ṣe bí ẹ gbogbo yín ẹ ń wo bí ti ẹ bẹ́ẹ̀ ni pé ẹ òyìnbó kan náà ni. Kí ni irú right wo nìyẹn? Irú right wo nìyẹn? Even in Nigeria, you cannot beat your 10 years old son like that. Social worker wà Naija now. Social worker wà Naija. You can go to prison for that. Ask the Muslim, àwọn ọmọléèwé kéwú. But Muyideen ni ó ṣe ọmọlé kéwú. Ah. Stop talking as if you're talking as if Muyideen is almost 5 years. Stop saying that. Stop being sentimental. Múlíkà Àjàyí, ẹ yé sọ̀rọ̀ bẹ́ẹ̀. Don't say that again. Tí Muyideen bá jọ kọ́ lẹ́yìn tí Tágbàlá Gabriel ń lọ church yín tó nà bẹ́ẹ̀, kí lẹ máa ṣe? Will you just say ṣe bí just beating ni? Tí Muyideen bá jẹ́ ọkọ lẹ́yìn tó ń lọ church, tó máa ń lọ church Àgbàlá Gabriel, tí Àgbàlá Gabriel wá nà ọkọ yín bí wọ́n ṣe nà Muyideen yẹn, will you just say it's just beating? No, tell me. Irú love wo lẹ máa ní síyàn tó máa ń rí báyẹn? Irú love wo nìyẹn? Ọkọ mi gan bá tó kọ mi bá nà ọmọ ọ̀dọ̀ driver bẹ́ẹ̀ yẹn, it's out of it. Don't say just beating. Muslim do beat. Stop it. Who is Àgbàlá Gabriel tí ó mọ máa nà àgbàlagbà? Even kò lè nà ọmọdé as a pastor. You don't have to. Àwọn pastor gan kì í nà ọmọ wọn nulẹ̀. They only preach to them. Àwọn pastor máa ń quiet, wọ́n máa ń cool. How can you beat an adult? Àgbàlagbà tó tún ju tó gba bí 10 years lọ́wọ́ ẹ like that, tẹ́ ẹ sọ pé it's just beating. What do you mean by it's just beating? Kí lẹ mean by it's just beating? Sam Larry tí gbogbo èèyàn pariwo lẹ́nìí, ṣebí beating ló ṣe, ṣó gúnyàn lọ́bẹ̀ ni? Sam Larry tá à ń pariwo lẹ́nìí, ṣebí beating ló na Mohbad? Ṣé Sam Larry gún Mohbad lọ́bẹ̀ tẹ́ fojú rí ni? Gbogbo nǹkan tẹ́ ẹ rí kiri ṣe bó nà ni? Ibo lẹ ti rí tó ti ṣaládàá? You are the one Being too sentimental here. If ọkọ ilé yín bá ṣe nǹkan tí Muyideen ṣe, he can be beaten. Tọkọ ilé mi bá ṣe nǹkan, màá wá mú ọkọ mi síta, màá wá máa lù ú. Kí ni nǹkan tí Muyideen ṣe? Ó dà, kí ló ṣe? Ó lóun ò ṣẹ̀sìn. Ó yá, tell me, what did Muyideen do? Ó lóun ò lọ church. Kí ló ṣẹlẹ̀ tó gbọ́dọ̀ lọ church? Must you control an adult? Kí ni nǹkan tó ṣe? Ẹ máa jẹ́ ká máa padà sẹ́yìn. Kí ni nǹkan tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen tá a rí rí? Kí ni nǹkan tó ṣe? Ó lọ ṣiṣẹ́ ṣàgbàlá Gabriel? Ṣé Dímọ́lá lọ ṣiṣẹ́, ó kówó ẹ̀wà, ó wá fi ràn yàn lọ́wọ́ ni? Wọ́n rán ẹ pé kó fún yàn lówó ṣe jẹ́ big deal ló ṣe máa nàyàn bẹ́ẹ̀bẹ̀ yẹn? And you say it's just beating. I don't like the way you said it's just beating, but he has apologized. Apologized for what? Why did he do it in the first place? Ṣé mo yẹ àwọn tó ti fẹ́ náà pa bẹ́ẹ̀ ni? Why did he do it in the first place? Tó bá jẹ́ pé ó ní sense. Nigerians and pastors, ẹ máa gbáwájú, ẹ máa gbẹ̀yìn ní. At the end of the day, àrí nǹkan tó ń ṣe fún yín, wọ́n bá yé yín jẹ́ sí ni, nothing more. Nigerians and pastors, ẹ máa gbáwájú ni. Àgàyìn obìnrin, ẹ máa gbáwájú. Gbogbo àwọn pastor, torí àwọn obìnrin náà ṣe ń ṣe, not because of men, because of women, because wọ́n máa ń róbìnrin ọ̀fẹ́ tó máa bá yé wọn jẹ́. Most of the problem we have in Nigeria today, àwọn pastors ló cause a lot in there. When you talk about politician, you talk about the pastors. Àwọn ọlọ́ba Nigeria jẹ́. Tẹ́ ẹ̀ sọ pé ọmọlékéwu, ọmọlékéwu, àwọn mùsùlùmí náà ti join gbogbo wọn, àwọn nọ́mbà Nàìjíríà jẹ́. How can you beat an adult like that? Ẹ wá sọ pé just beating. Nǹkan tó trigger mi ni just beating. How do you say that is just beating? Ní nǹkan tó lè lọ prison sí ẹni just beating because he's not taking any action. Tó bá pé mo mọ Muyideen gbà yẹn, wọ́n nà wọ́n, èmi gán support ẹ̀ kó gbàgbàlá Gabriel lọ sí police station, kó gbé lọ court, court mọ́lé. What do you mean by just beating? Ṣẹ́ranko ni Gabriel ni? Tí ó bá lè gbé láàrin ìlú, kó dé lọ́wọ́ àbí jókòó sí. Ìwọ tó lè mú àgbàlagbà ẹni tó ju ẹ lọ lọ́jọ́ tí Muyideen bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ọmọ bẹ́ẹ̀, ṣó máa nà bẹ́ẹ̀ náà? Ẹni pé just beating. Ṣé àwọn ẹ̀gbọ́n àbí àwọn ẹ̀gbọ́n Gabriel nínú ilé wọ́n perfect? Báwo la ṣe mọ̀ pé kí ló máa ń pè Adémọ́lá Amúṣan, Àgbàlá Gabriel, báwo la ṣe mọ̀ pé kò lẹ́gbọ̀n tó ṣe bí Muyideen, tó ní problem bí Muyideen nínú ilé? So say that again, Mulikat Ajayi, stop it. Ẹ̀yin obìnrin kan, ẹ kàn jókòó, ẹ máa support nonsense. Ẹni just beat, kéèyàn má gbàlagbà bẹ́ẹ̀ yẹn kó lù. Tó bá tẹ̀ jẹ́ pé òun ló ń ṣiṣẹ́ tó ń fún lóúnjẹ sórí table, kò gbọ́dọ̀ ná bẹ́ẹ̀ yẹn. Who is he? Kó jẹ́ pé òun ló lọ ń ṣiṣẹ́ owó wá tó ń fowó sórí table fún Àgbàlá, fún Muyideen, kò gbọ́dọ̀ ná bẹ́ẹ̀. That beating is out of it. Don't say just, don't put that just. Either he apologize or not, don't say just beating. How do you say Muslim to do beat? Ṣé yẹn make sense? Even Muslim and Christian, anybody tó bá náà yàn bẹ́ẹ̀ yẹn, ṣé ẹranko ni wọ́n ni? How can you do that and say just beating? Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́, most of you tẹ́ ẹ̀ ń gbé lóyìnbó, most of you, ṣé àwọn ajá tẹ́ ẹ máa ń rí yẹn, can you just beat a dog like that? Tẹ́ ẹ̀ ní ṣẹ̀wọ̀n. Can you beat a dog like that? Kò má ṣẹ̀wọ̀n. Ṣé o lè ná ajá neighbor ẹ̀ bẹ́ẹ̀ kò má lọ sẹ́wọ̀n? What are you saying? Just beating. Hey now, just beating. So ẹ máa ẹ náà máa mọ́kọ jókòó sílẹ̀, ẹ máa kọ́ ẹlẹ́gbàá tọkọ yín bá misbehave. Àwọn èèyàn tó wá ń fẹ́ yàwó, tó ń fẹ́ ọkọ tó ní problem ńkọ́? Tẹ́ bá fọkọ tó ní learning disability ńkọ́? Tẹ́ bá fẹ́ yàwó tó ní learning disability, ẹ máa nà. Ẹ nà pásítọ̀, àwọn mùsùlùmí, kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀ àti àfa, àwọn tí bá yé gbogbo àwọn èèyàn jẹ́ Nàìjíríà. Ẹ máa gbọ́, ẹ gbọ́ nǹkan tẹ́ sọ, ẹni jọ ẹni is just beating. How do you say that? That big, ẹ wo nǹkan, ẹ wá dúró àpá yẹn, sọ pé that is just beating. Kò má ṣe pé ó gbá etí ẹ. Is that just beating? Ó tẹ́ àgbàlagbà sílẹ̀, òun kọ́ ẹgbàá, ó dẹ̀ fẹ́ gbàdúrà, àdúrà ẹ fẹ́ gbà. For the fact pé Démọ́lá ní kí àgbàlagbà dọ̀bálẹ̀, ó dẹ̀ ẹ̀kọ́ ẹgbàá sí kó lè gbàdúrà kádùrà ẹ̀ tún gbà mọ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Àtijọ́ tó ti rí ìsọwọ́ tó ti nà máa yẹn báyìí ní ayé ẹ̀ ti bàjẹ́. Say the truth to him. Àtijọ́ tó ti ní kó dọ̀bálẹ̀ báyìí, tó ti fún lẹ́gba nídìí, tó ti ná gbogbo ẹ̀yìn ẹ̀bẹ̀, àtijọ́ yẹn ni ìdùnnú Démọ́lá ti tán. Àtijọ́ yẹn ni ayé Démọ́lá ti bàjẹ́. Tell him the truth. Abẹ́rẹ́ bí mi wojú ṣe ni. Who is Demola? How can you do that? Ẹ wá sọ pé, ẹ wá ń comment, ẹ wá sọ pé just beating. How do you say that, just beating? Nǹkan tó yẹ kó máa apologize is every day ni. It's too much. Ó gbé oúnjẹ fún yàn, ó fẹ́ fún yàn lóúnjẹ, ẹni tí ó wà, ẹni tí ò lóúnjẹ jẹ, ó wá fẹ́ fún lóúnjẹ, wá mẹ́gbàá dání. You can, tó bá mú ajá gan tó ń fún ẹ fún lóúnjẹ tó mẹ́gbàá dání, ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Don't do that to human being. Sọ pé just beating. Stop saying that. Ẹ máa annoy mi, ẹ jọ̀ọ́. Stop saying that. Wọ́n ní if you don't like it, you don't like it. If you don't like it, doesn't mean everybody should not like it. Ẹ máa like ẹ nígbà tẹ ẹ̀yin tẹ́ kí respect ọkọ yín lẹ́kọ́ lẹ máa like pastor. Kí ni fẹ́ like pastor fún? Iṣẹ́ wo ló ń ṣe fún mi? Àwọn tó kí respect ọkọ wọn lé náà, kí ni nǹkan tí pastor ń ṣe tó wrong? Àwòrán yàn, kí ló kàn mí pẹ̀lú kíní? You have seen the opportunity to crucify Agbala Gabriel more. Go ahead, Agbala is doing. Ẹ lọ wá bí jókòó sí jàre. Tó bá béèrè yín bẹ́ ṣe wáyé sìn. Ẹ ní respect ọkọ yín nulẹ̀. Munikat Ajayi, I am putting this to you. You will not have respect for your husband at home. Your pastor will be your God. Nonsense. You have good to crucify. Who is Agbala Gabriel? Demola, who is Demola Amusan? Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹ́ lọ wá bí jókòó sí. Èmi ò rányàn, ṣe mọ̀ pé mi ò rányàn. I say it bó ṣe rí. I don't care about them. Do you think I care about him? How can you be? Báwo ló ṣe máa behave bí ẹranko? Ah ah. Ó ṣe máa èèyàn behave bí ẹranko. Tí wọ́n bá gbọ́mọ ọ̀dọ̀ gan, tí wọ́n sọ salary fàbí ọ̀gbà driver sílẹ̀, yẹn gbọ́dọ̀ ná bẹ́ẹ̀ yẹn. You don't do that. What has it done to Muideen? Tí wọ́n bá ń nàyàn bẹ́ẹ̀ yẹn, yẹn máa jẹ́ kẹ́ni yẹn ní mẹ́ta pé gbogbo nǹkan tí Muideen ṣe, ó dá Démọ́lá ló fà. Gbogbo nǹkan tí Muideen ṣe, Démọ́lá ló fà. Tó bá treat èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa òun gan máa ní mental problem ni. You can't be treating people like that. Kò wá ní kó má lose sanity ẹ̀. Ó wá tó bá wá sọ̀rọ̀ sí ẹ̀, máa sọ pé ẹ ó ní ogun ìdílé, ogun ìdílé tó ń ṣe Muideen ló ń ṣe Démọ́lá. Ogun ìdílé tó ń ṣe Muideen ó ń ṣe Démọ́lá. Démọ́lá fúnra rẹ̀ bó ṣe wà yẹn, ogun ìdílé wà, ogun ìdílé ń bàjà Démọ́lá Múṣàn. Ogun ìdílé tó wà lẹ́yìn Démọ́lá ó ju ti Muideen lọ. Tó bá lógun ìdílé, ò ní lẹ́gbàá ńlé tó máa fi máa nà wọ́n yàn. Tó bá lógun ìdílé, ò ní mú kòbókò kó máa bọ́ àgbàlagbà nídìí. Ogun ìdílé ló ṣe Démọ́lá mẹ́. The way you talk shows you are mannerless. Oh, ẹ gbádùn mà. Monica, oh gbádùn, ṣó lè sọ fún Àgbàlá Gabriel bẹ́ẹ̀? Àgbàlá Gabriel yẹn, ó lè ẹ lè tó bí lọ́mọ o. Ẹ máa ṣe dìdìrín ni my pastor. Nígbà táyé yín bá ti bàjẹ́, ẹ wá rò pé sọ́dọ̀ pastor lọ́jọ́ alẹ́. Monica Ajayi, ìgbà tí ayé ẹ bá ti bàjẹ́ tán, wá rò pé sọ́dọ̀ pastor lọ́jọ́ alẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ò ní máa pọ́n pastor kan lé Nàìjíríà. Me, I don't give a damn about pastors. Àti àáfà àti àáfà, I don't give a damn about them. Nonsense. Tó bá ṣe tí ò dá kan bá wí, kí ló kàn mí? Bola Joko, you said he can make a mistake. That mistake is very expensive. What triggered me now is that woman, this woman, Mulikat Ajayi, tó sọ pé it's just beating. It's just, báwo ló ṣe máa sọ pé yẹn just? Don't do that now. And I'm not here to crucify him. I don't even have his time. But you came here and you tell me, kí ni nǹkan tó ṣe àwọn pastor, àwọn àfáà náà máa ń nàyàn náà, kí ni nǹkan tó ṣe? Tí wọ́n Àgbàlá Gabriel bá jẹ́ àbúrò títí ẹ nínú ilé, torí pé kò róúnjẹ jẹ wá, tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ nínú ilé, torí kò róúnjẹ jẹ wá, jẹ́ kí irú pásítọ̀ kan máa nà. Adébóyè gan ò gbọ́dọ̀ nàyàn bẹ́ẹ̀ yẹn, ká má gba Adébóyè ṣe pé. Ah, stop it. Adébóyè kò gbọ́dọ̀ nàyàn bẹ́ẹ̀ yẹn, ká má wà fún Adébóyè. Tádébóyè bá ṣe bẹ́ẹ̀, á gbé wọn ṣe pé. Àkó wọn size wọn wà. If you want to be respected, you respect yourself first. Stop being stupid. Kẹ́ máa fi pé gbogbo èèyàn pastor pastor. Bàbá Adébóyè gan gbọ́dọ̀ ṣerú ẹ̀ fún yàn. I'm telling you. Governor tó ń fúnjẹ sí, tó ń ṣe títì ládùúgbò, governor kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣé àmà local government gbọ́dọ̀ nàyàn bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn má gbógun tì? What are you saying now? What is wrong is wrong.
Wọ́n dẹ̀ sọ, ẹ̀dẹ̀ sọ pé just beating, àwọn ilé kéwú náà máa ń nàyàn. Ṣé ilé kéwú tó máa tí yóò bá nà ẹ́ nílé kéwú bẹ̀rẹ̀, tó bá lọ sọ́gbà ọlọ́pàá, wọ́n á fọlọ́pàá mú wọn àfa yẹn. Only if you don't talk. Ẹ̀ṣẹ̀ ni. It's an offence. It's only if you don't report it. Tó bá pé mo mọ, tó bá pé mo mi ìkọ́ra, tó bá pé mo mọ Muyideen ni, màá dúró tí báyìí tí wọ́n máa fi fọlọ́pàá tó máa handcuff sọ́wọ́ Àgbàlá Gabriel ni. I will support him tí Àgbàlá Gabriel tó máa fi handcuff sí lọ́wọ́. Kí ló kàn mí pẹ̀lú come and apologize? Wọ́n tó ní tó ya wèrè sínú ilé ò mọ̀ ní ṣe apology ma. Sorry doesn't end everything. Sorry doesn't end everything. Before you do things, think about it before you do it. Don't just do nonsense to people and say because àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Ṣé ebi ò pa àwọn Démọ́lá? Ṣebí ebi ń pa Démọ́lá náà kóhun tó bọ́ sí gbòòrò kó máa tọrọ owó? Ṣebí màmá ẹ̀ ló máa ń gbé wá tó máa wá tọrọ owó fún yẹ? Ṣé bí ò pa wọn ló máa wá tọrọ owó fún màmá títí ẹ̀ náà lórí social media kó tó di pé ó sọ̀rọ̀ ẹ̀ di nǹkan bàbàrà lọ́wọ́ bí jókòó sí jàre? Ṣé bí ò pa Démọ́lá? Ṣé kìí ṣe social media ló ń bọ̀ ya ẹ̀ ni? Ṣé kí màmá ẹ̀ ló máa ń gbé wá sórí social media nígbà tó bẹ̀rẹ̀ orí burúkú tó ń ṣe, tó máa máa tọrọ owó fún màmá ẹ̀, màmá àwọn òrò oúnjẹ jẹ táwọn èèyàn máa máa fún lówó? Ṣé òun náà sí ní position Muyideen tẹ́lẹ̀ ni? Ẹ stop òṣì now. Pastor, pastor, mo tẹ dislike ẹ. Ẹ dẹ̀ máa tẹ̀lé pastor, ayé yìí máa bàjẹ́ sí ni. Pastor, ọkọ yìí máa bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀ ní gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀ sí Daddy G.O lẹ́nu. Stop it. Uh-uh. Ọba tó lùyàwó ẹ̀ gan ní kìíní, ṣé Oǹdó ni? Ọba tó lùyàwó ẹ̀ gan, ṣé wọn kò lọ ṣẹ̀wọ̀n ni? You can't do that. Ọba tó lùyàwó ẹ̀ láàrin ọjà kò lọ ṣẹ̀wọ̀n. You can't do that. Stop being yamayama, kẹ́yẹ́ máa sọ̀rọ̀ òṣì for the fact pé òfin tó ń ṣe nílò òyìnbó iná ṣe Nàìjíríà. It's only that if you don't report, tó bá ti report, ẹni yẹn á lọ scot free. The same law náà ń lò nílò òyìnbó àti ní British law àti Nàìjíríà, the same law ló ń lò. British ló colonize Nigeria, they use the same law. If you beat your children like that, you face it. Ó ní tí ọmọ yẹn ò bá rí kankan ṣe sí, tí wọn bá dé, tó bá dọ́gba ọlọ́pàá. Ẹ máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Ṣé pásítọ̀ ló gbọ́dọ̀ máa ṣe nǹkan orí burúkú ni? Ṣẹ́gbọ́n ti tiẹ̀ lè nà, ó lè nà ọkọ tiẹ̀ bẹ́ẹ̀, ọkọ tiẹ̀ lè nà ẹ̀gbọ́n tiẹ̀ bẹ́ẹ̀? What nonsense! Ọkọ mi ò lè nà driver mi bẹ́ẹ̀. No, stop it. What kind of a pastor are you? Pastor máa ń quiet, pastor máa ń tutù because wọ́n ti máa rí gbogbo nǹkan nínú Bíbélì tí wọ́n lè fi báyọ̀ sọ̀rọ̀. They talk to people. They wọ́n máa quote Bible fún ẹ láti bá wọn, láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, no matter what you're doing. Kó o máa ṣàgbèrè, pastor máa ọ̀ ní rí nǹkan tó bad, wọ́n á máa sit down, wọ́n á máa preach fún ẹ láti change mind ẹ. Not that you pastor kan wá yọgi dání. Nonsense. Kóbìnrin máa ṣàgbèrè, pastor ò lè ná. Pastor máa ń preach fún yàn ní kó o máa jalè, wọ́n máa sọ fún ẹ pé àwọn máa kíní yẹn, ó máa stop ẹ. What's the meaning of why is he calling himself a pastor then? If you're a pastor, you cannot stop anything. Ó wá yọ gidá ní okó pankẹ́rẹ́ dání sí church, òun náà wọn lọ́tún lọ́sì. Àìmọye ẹjọ́ tó ti gbé wá fèmí, àìmọye ẹjọ́ Gabriel tí wọ́n ti gbé wá fèmí, bó ṣe ń ṣe bí wèrè ń bẹ̀. Gabriel tí táwọn tó lọ síbẹ̀ jókòó sórí chair, àti chair kan tó sọ pé wọ́n gbọ́dọ̀ sanwó sórí plastic chair. Ṣé èèyàn nìyẹn àbẹ́ranko? Ẹjọ́ o, ẹjọ́ o, just let me be. If I don't have time for Gabriel, if you tó bá Mulikat Ajayi, tó bá push me, I will come for him every day ni. Who cares about him? Uh-uh. They are human being, mind you. They are human being, but they have to be punished for anything they do. Do you want to tell me because Baba Adeboye is a human being, Baba Adeboye àwa mú ẹ̀gbọ́n tí yín, àwa lù lálùpà, ẹ wá máa sọ pé human being? So human being orí ẹ̀ ò pé ó ní gbogbo ìkíní ló ní ìyà ẹ̀ṣẹ̀ náà. He has to go to jail for what he did. Don't say human being. Ṣàwọn nǹkan ṣàwọn táwọn bí à ń ṣe human being ni? Ṣé ẹ̀yin ti rí ẹni tó máa nà ọmọ ẹ̀, máa nà ọmọ mi, máa ní ó ṣẹ̀ mi? Ṣé nǹkan kan wà tí ọmọ mi lè ṣe fún mi tí màá nà ọmọ ẹ̀ tí mi ní lọ ṣẹ̀wọ̀n? So law àwa sọ fẹ́ mi pé human being ni mí. Do you see law that will tell me I'm a human being? I can just do it? Please, so Ajayi Munika, go and sit down. Bóyá máa jókòó sínú òkùnkùn bẹ́ẹ̀ nìyẹn, táyé yín ti bàjẹ́, ẹ̀yin àgbàlagbà àránù. Ẹ kàn máa jókòó, ẹ máa wá pásítọ̀ olórí burúkú kiri. You can't tell him the truth. Get away. Kó ṣì kúrò mi báyìí. Àwọn àgbàyà. So bí mi ṣe wà yìí sìn, ọmọ tó bí tó ń ṣe wàhálà lé lórí gan, o ò lè ná. You can't do that to your son, not to talk of àgbàlagbà. Nonsense. Ṣé lọ àwa sọ fún mi, òyìnbó wa sọ fún mi pé ah, human being ni, bóyá mo wà in my feeling ni. Really?
Even if you have mental, tó bá ní mental problem gan, wọ́n á sì rán ẹ lọ ẹ̀wọ̀n. Tó bá ní mental problem, wọ́n á sì sanction ẹ pé o kò yẹ kó máa gbélé, kò yẹ kó máa gbé láàrin àwọn èèyàn, wèrè ni ẹ́. Ah, ah. Wọ́n máa sọ̀rọ̀ àwọn yẹn. Mo tẹ̀ yìí tí káwọn èèyàn kọ́kọ́ wà kọ́kọ́ máa defend the pastor òṣì. Ọmọ ìyá yín ni. Níta ayé yín bá ti bàjẹ́ náà lẹ máa end up sí church. Ẹ ti sọ church di rádaràda. Ẹni tó bá ń wọ́kọ́ sí gan, tó bá kúkú kókú lọ sí ilé aṣẹ́wó. Anybody tó bá ń wọ́kọ́ sí, lọ sí hotel kó lọ fáṣẹ́wó ń bẹ̀. Ó yàtọ̀ sí tó bá wáyàwó. Lọ sí hotel kó lọ fẹ́ obìnrin aṣẹ́wó kó gbé sílé. Ó better ju kó lọ sí church kó lọ gbéyàwó ń bẹ̀. Ayé á bàjẹ́ tó bá lọ gbé wọn ń bẹ̀. Àwọn wèrè bíi Múlíkà Àjàyí, àwọn ọlọ́kùn church, ayé wọn ti bàjẹ́, wọ́n máa ròpin sí church ni. Tó bá yé wọn bá ti bàjẹ́ ńlé, wọ́n wá padà sí church. Ẹni tó bá lọ church lọ múyàwó sí, ó gbé wọn ní ẹni tó bá ṣe kinní kan, ó gbé apọn. Ẹni tó bá lọ church sí, tó bá rí church, tó bá rí ẹni tó kan tó wé scarf ńbẹ tó lọ gbé, ayé á bàjẹ́. Àwọn ayé àwọn aláyé bàjẹ́ lọ́kùnrin church. Kúkú lọ sí hotel, kó lọ sí motel, kó kúkú lọ bá obìnrin tó tẹ́ tó pàtẹ síta. Kó kúkú lọ bá obìnrin tí ó pàtẹ síta, kí òun kúkú sọ pé obìnrin yìí ó advertise rẹ̀, ó gbọ́yàn síta, ó gbèdì síta, kí òun kúkú bá sọ̀rọ̀, kí òun kúkú fẹ́. Ó better ju kó lọ sí church lọ, kó lọ móbìnrin bẹ̀. Àwọn múlẹ́kàjà yìí wà bá ń bẹ̀. Wọ́n táyé wọn ti mú ti èyí tiẹ̀. Àwọn míì báyìí, tọkọ wọn bá sọ pé sit down, wọ́n á lọ pé pastor. Tí pastor bá ní stand up, wọ́n á stand up, wọ́n ní sit down. They will only listen to pastors. Àfi bí alá bí alá bí àṣìírè. Pastor, pastor, èèyàn yọ gidá ní kí lẹ mọ̀ tó ń ṣe ní kọ́nà kó tó wà exposed bẹ́yẹn. Do you even know what he's doing? How can you just have that mind? That mean pé ó yẹ kó wà ní mental hospital. Ó yẹ kí Gabriel mental hospital ló yẹ kó wà. You said that is Oyinbo. Prince Channel this. No, even in Nigeria, if you beat your children, they will arrest you. Beat your son. Let your son go to the station and report you. They will get you arrested. Simple. Beat your son the way Agbala Gabriel, the way tó ṣe na Muyideen, wọ́n na ọmọ ẹbẹ̀, they will get you arrested. Ah, báwo ni? You said my husband is my maid. Why won't my husband be made? Ṣé o gbọ́ pé ilé àwádùn ọkọ ló ń lọta, ilé àwádùn ọkọ ló ń fọṣọ? Nǹkan tó sọ fún mi nígbà tí mo fẹ́ fọkọ nìyẹn. Ilé àwádùn ọkọ ló ń pọnmi, ilé àwádùn ọkọ ló ń fọṣọ, ilé àwádùn. Tọkọ tí ẹ bá ń lọta, tó bá ń fọṣọ fún ẹ, Mulikat, o ò ní gbára ẹ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Ilé àwádùn ọkọ ló ń fọṣọ, ilé àwádùn ọkọ ló ń lọta, ilé tọkọ tí ẹ bá ń lọta, tó bá ń fọṣọ, o ò ní dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Wàláì, o ò ní ní nǹkan kan mú lọ́dọ̀ Gabriel, torí pọ́kọ ẹ ò ṣẹrú, kò ṣọmọ ọ̀dọ̀ fún ẹ, kò lọta, kò fọṣọ, òun ló ṣe ń wá pásítọ̀ kiri. Èmi mi ò ní reason tí máa ṣe lọ sọ́dọ̀ pásítọ̀. Ilé àwádùn ọkọ ló ń fọṣọ, ilé àbí o ṣe bẹ́ẹ̀. Nígbà tó wá tọrọ wa, nǹkan tó sọ fún màmí nìyẹn. Wọ́n ní ilé àwọn dùn, ọkọ ló ń lọta, ọkọ ló ń fọṣọ, ọkọ ló ń pọnmi. So kí ló tọkọ mi ò wá níṣẹ́rú? Nǹkan tó sọ pé àwọn máa ṣe fún mi, promise tó ń sọ fún mi nìyẹn, not dem fulfill. So kí ló tọkọ mi ò ṣe ọmọ ọ̀dọ̀ mi? Kí ló tọkọ mi ò ṣẹ́rú? O gbọ́ pé obìnrin nǹkan ẹlẹgẹ́ lobìnrin ni, nǹkan ẹlẹgẹ́ lobìnrin. Ọkọ mi ní láti ṣẹrú torí òun ló wá mú mi lè máa mi. Ó ti ready láti ṣẹrú. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o máa fẹ́, ṣé o máa lọta? Ó lóun máa lọta. Ṣé wàá pọn mi fún? Ó lóun á pọn mi. Kí ló tó wá sọ pé ó ṣẹrú mi? Àbí wèrè ní ẹni? Tọkọ tí ẹ bá ń lọta tó ń fọṣọ, wàláì, o ò ní ní nǹkan tó fẹ́ lọ mú lọ́dọ̀ Àgbàlá Gabriel. O ò ní ní. Àgbàlá Gabriel ò ní bá yí ẹ jẹ́. Tọkọ tí ẹ bá ń lọta tó ń fọṣọ, o ò ní dọ́dọ̀ Gabriel. Ó wá ní pé mo tẹ ọkọ mi dẹrú. Kàní tí mi bá sọkọ mi dẹrú, ta ni kí wọ́n sọ dẹrú? Ṣé tí ké sọdí kì ní kí n mú? Jẹ́jẹ́ mi kọ́ mo jókòó sílé wa ni tó lóun ródòdò, àbí màámi ló lọ bá pé òdòdó wà níbí kó wá ka? Òun ló lóun ródòdó tó kọjá lọ tó lè mójú ẹ̀ kúrò lára òdòdó. Ọdẹ ní sọ máa ṣe ródẹ̀ lóun á ṣe. Kí wá ló kan tèmi? Kí ló kàn mí? Ó dẹ̀ promise àwọn parents mi pé ó máa fọṣọ, ó máa lọta. So tọkọ mi bá wá gbé yẹn kinní tó ń lọta, tó kúnlẹ̀, tó ń lọta, tó fi ọlọ́ lọta sí, ó ti wá pọ̀ jù. Kí ni kémi wá ṣe sí? Òun ló lóun máa ṣe.
So kí wọ́n lọ sọ pé wọ́n ṣẹrú ń bẹ̀? Kí ló tí ò ṣẹrú mi? Ẹrú ta ló wá fẹ́ ṣe? Ṣẹrú wọ Múlíká ló fẹ́ ṣe, ló fẹ́ ṣe ni? Wàhálà, tọkọ ẹ bá ṣọ ẹrú ẹ, tọkọ ẹ lọta fún ẹ, tọkọ ẹ pọn mi, tọkọ ń lọta, wàhálà, ò ní reason láti ò ní máa sọ̀rọ̀ Gabriel. Nonsense. Ẹ máa mú, ẹ máa jẹ́ káwọn pásítọ̀ olórí burúkú máa báyé yín jẹ́, ẹ máa jókòó síbẹ̀, ẹ ní gbọ́ràn sọkọ yín lẹ́nu. Gbọ́ràn sọkọ ẹ lẹ́nu, kó wá rí kọ́kọ́ ẹ lọ́ta fún ẹ. Kí ló tọkọ ẹ lọ́ta? Atatọkọ bá ń lọ̀gán máa ń dùn, ó ń dùn yàtọ̀. Ọkọ mi ò ní lọ́ta, ọkọ mi ò ní lọ́ta ni màá rí báyìí. Ó rí bí wọ́n ṣe darúgbó òṣì. Wo Mulikatu Ajayi, go and sit down somewhere, please. I don't give a damn about you. Lọ máa comment kiri kó bú mi, who cares about you? Sórí o rò pé mi ràn ẹ́? Wọ́n ní nǹkan ṣe èèyàn ṣe kó kó sọ pé, ah, beating yẹn ti pọ̀ jù, bó ti apologize, wọ́n sọ pé it's just beating. How do you say just beating? Ẹni tó bá nà lára ń tanà. Ṣọkọ tiẹ̀ lè nà ẹbẹ̀ yẹn kó má kọ̀kọ́ yẹn lẹ̀ wá jókòó síbẹ̀? Ṣọkọ ẹ̀ ó lè nà ẹbẹ̀ yẹn kó wá sọ pé just beating? Men cook better. Ah, ẹ má má dá lóhùn. Ọkọ mi tó yẹ pé tó bá dín ata ìrẹsì fún ẹ, tó bá dín, tọkọ mi bá dín chicken, ata chicken fún ẹ, ata rice, wàá jẹun, wàá pọ́n ẹnu lá. Tó bá tiẹ̀ mọ ohun mi ṣe, ó mọ ata rice, wọ́n ṣàrà chicken, kọ́kọ́ bí bẹ̀rẹ̀ sí ní dín, ó máa dín ọbẹ̀ ọdún, ó máa lo iná ju bí èmi ṣe máa lò lọ bọ̀. Wàhálà, ó máa dín ọbẹ̀ yẹn, ó máa dín ata yẹn tó jẹ́ pé ìwọ gan wàá máa lá ẹnu. Ó kọ́ yẹ pé ó máa lo iná, ó máa lo iná ju èmi lọ, ṣùgbọ́n ó máa dùn. Tó bá yẹ pé ó máa dùn, wàá pọ́n ẹnu lá lóṣì. Ọgbà wa máa jẹ rice tí ọkọ mi sè, máa rántí Àgbàlá Gabriel Démọ́lá Múṣọ, ọmọ 30 years, ó wá mú gbogbo yín ṣe ẹ̀ ń ṣí ara ni. Please stop o, Múlíkà Ajayi. Ó rí pé mi block ẹ̀mí, I don't have your time. You are working for City of Toronto Senior Service. Someone have to report you. Orí ṣé kì í ṣe mi? Ṣé Múlíkà lè sọ? Múlíkà òṣì. Báwo ni ó ṣe máa nàyàn bẹ́ẹ̀? How do you support that? You don't have to be a Christian or Muslim. Ẹ lè máa support irú act yẹn. It doesn't make sense. You say I didn't talk about it since. Mo kàn ń wò because I do not every time I talk. But you came here now, you say it's just beating. Àwọn ọmọlé kéwú náà, Muslim too, they do beat. Kò mí even Muslim. Kó jẹ́ àfà ló náà yàn bẹ́ẹ̀, we have to condemn it. Kò wá okay. Kó jẹ́ àfà ló náà yàn bẹ́ẹ̀ yẹn, we have to talk. Kó jẹ́ teacher gan ló náà yàn bó ṣe nà Àgbàlá Gabriel, we have to talk. It doesn't make sense. This is civilized world. Ayé ti lajú, kọ̀mpútà ti wà, we don't have to. So tí daddy ẹ gan, ó máa lè ná. Ṣé bàbá Muyideen lè ná Muyideen bó ṣe ná yẹn? Bàbá Muyideen gan lè ṣe bẹ́ẹ̀. You can't do that fún àgbàlagbà ọmọ 40 years. Ìwọ ọmọ 30 years, ó ná àgbàlagbà. Nǹkan yẹn ò dẹ̀ sọ fún ẹ pé ṣẹ̀ ó mú àgbà, kò ń ṣe accident o. It's a deliberate action. Yeah, it was a deliberate action. Ó ní kí àgbàlagbà ó fẹ́nu ẹ̀ sọ náà. Tó bá pé kò sọ, èmi lè sọ pé bóyá Muyideen ń parọ́, but for the fact kó fẹ́nu ẹ̀ sọ, ah ah, ó ti no, no, no. Ó ní ẹ bá mẹ́gba, ó bá ní kó lie down, ó bá kẹgbà sí ìdí wọ pásítọ̀. Pásítọ̀ gan kí n ọmọ wọn lé. Preaching yìí ni daddy, mummy lọ́ máa ń pera wọn tí wọn kì í lè bọ́mọ wí. Wọ́n máa ń ẹsẹ̀ Bíbélì lọ́ máa fi ń kọ́ ọmọ. They don't beat anymore. People don't beat. Even in Nigeria, people don't beat their children like that anymore, not to talk of adults. Please stop. Múlíkà jọ fímílẹ̀. Ẹ ti jẹ́ kí n bú yín, mi ì lè fẹ́ bú yín, ẹ̀ mọ̀ ó kò dáa. Mi láì kí n máa bá àgbàlagbà o. Mi mọ̀ bí àgbàlagbà ní, I don't know. Ẹ má bínú, ṣe ti gbọ́? Kò dáa kí n máa búyàn, mi láìkẹ́. Ẹ ti gbọ́, ẹ má bínú. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ó wrong. Ah, no, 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 it's not good. It's uncalled for. Ah, báwo ni ẹ ṣe máa nàyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ̀jẹ̀ ṣe ń support ẹ̀, ń sọ pé just beating. Àwọn àáfàá lè kéwu, àáfàá lè kéwu tó máa ń nàyàn láti wọn nàyàn mọ́. Even ní school, nígbà táwa lọ sí secondary school, wọ́n nà wá ní school, bọ́n wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Ayé ti yàtọ̀. You have to go with the time, with everything, with life. Nígbà táwa lọ secondary school sí, wọ́n máa ń nà wá. Tó bá late dé school, wọ́n máa ń nà wá. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. They don't do that again. Kò sí àwọn kan tó nàyàn kankan mọ́. Talk, talk. Tí ọba ń na ọmọ bẹ́ẹ̀ yẹn gan, èèyàn máa yọ ọmọ yẹn wèrè. Muyideen wá ṣe gángan, ẹ wá ń bínú. Kí lẹ fẹ́ kó ṣe? Èèyàn máa nàyàn bẹ́ẹ̀ yẹn, kò ní lose sanity ẹ̀. Èèyàn máa nàyàn bẹ́ẹ̀ yẹn, orí adé pé ẹ̀gbọ́n kan tí Muyideen sọ ni, ó ní òun tètè tó kó òun máa lọ nǹkan tó pa òun síbi.
Then why are we condemning Sam Larry? Ṣé kí ni Sam Larry ṣe? Ṣe ó na Mohbad nínà? Ṣé o mọ̀ pé lílù yẹn máa ń pààyàn náà ni? BP òun ti high níbi lẹ́ni lọ́la. Muyideen sọ pé gbogbo ìgbà, kì í ṣe nǹkan kò ń ṣe accident, gbogbo ìgbà. Ah. Mi support Muyideen o. Èmi mọ̀ pé kò sí ètò kàn mí. So Àríkẹ́ Ọlá, kí ló dènà? Kò nǹkan tí ò da ò da, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ilé ayé èèyàn wá láti wá enjoy. Neither you have money or not, you're still gonna enjoy your life. Àwọn some people enjoy their lives bó ṣe poor. Àwọn míì poor tó enjoy life wọn jẹni tó rich lọ. Àwọn míì tó ń gbé ní one room, they enjoy their life more than the people that live in the mansion. It's not about o gbọ́dọ̀ lówó torí pé mo, you know one thing, Gabriel Àgbàlá Gabriel mu Demola Amusan, màmá tiẹ̀ ló fi bẹ̀rẹ̀ kíní tó ṣe yìí. Ó máa ń tọrọ agbe, agbe ló máa wá ń tọ́ fún màmá ẹ̀. Then why do you see ẹlòmíì bí ẹni pé less privilege, àbí bẹ́ẹ̀ nípa àwọn èèyàn ayé wọn ti bàjẹ́? No, because the same thing, Muideen ò dẹ̀ wá bá ẹ. You went to Muideen kò fẹ́ support ẹni. He didn't come for you to you. He didn't come to you for help. You went to him. That's different. The same thing you were doing to your mom. Àgbàlá Gabriel, ó máa ń gbé màmá ẹ̀ wá, "Ẹ gbà mí o, ẹ fún mọ́mì mi lóúnjẹ o, ebi ń pa màmá màmá mi o." Kó tó wọ́n náà máa ń ṣe ni, màmá màmá mi ò róúnjẹ jẹ o. Kó tó wọ́n náà máa ń ṣe táwọn èèyàn support ẹ nìyẹn, kó tó máa ṣe kínní náà. So nǹkan tó ti ṣe rí, why, kí ló jẹ́ tóun tó ń jẹ́ bígì sí ẹ? Please, mi ò like wàhálà o. Me, I no dey fight o. I no dey fight anybody o. Oníkàyà, we don't agree on this and we agree on other issue. I don't care about you, Bibi. Oh. Múlíkà Àjàjàyí, ẹ má bínú, ṣe ti gbọ́? You know I don't like it. Ah, kí ló dé? Ẹ trigger me. It's not good. Mi like ma kí máa sọ̀rọ̀ síyàn báyẹn. Ṣe ti gbọ́? It's not good. Bí bá lè ṣe máa support irú nǹkan bẹ́yẹn, tẹ́yìn gan bá rọ́ ọmọ tó ń nà bẹ́yẹn, tẹ́yìn ẹ̀bẹ́, ó yẹ kẹ́ mú ọmọ yẹn lọ, ó di police station pé láyé máa kú síbẹ̀, ó dìgbà tẹ́ni yìí, ó dìgbà tọmọdé ìbá rí justice. You don't have to support that man just because he's a pastor or not. Ah, ó bá jẹ́, kí ni máa sọ o, kó jẹ́ local government chairman yín, kó jẹ́ governor ló nàyàn bẹ́ẹ̀ yẹn, tẹ́ni yẹn dẹ̀ wá sọ fún yín, kó ṣí ẹ̀yìn ẹ̀ fún yín pé governor state òun ló nà mí báyìí, you have to speak out. Ọba ìlú ò gbọdọ̀ ṣèyàn bẹ́ẹ̀. Ọba ilẹ̀ Yorùbá, ọba kinní kan, Ọlọ́yọ̀, àbí àná ṣe ń sọ, ọba Ọ̀ní of Ifẹ̀, tó bá nàyàn bẹ́ẹ̀ yẹn, àgbógun tì í. It's not good. It's not good. Please, don't let us support it. Ẹ má jẹ́ kí àwọn kan wà kan máa sọ pé kèsì big deal, káwọn kan sọ no, it's a big deal. It is a biggie. Abuse ló ń pè bẹ́ẹ̀, ó ti pọ̀ jù. It is not good. Tínú bá bíyàn, tó bá ń bá gbalagbà jáǹtà, tí tó bá bí ẹ, ó gbá etí ẹ, bó jẹ́ àbúrò ẹ, bó jẹ́ bí Démọ́lá ṣe wà yẹn gan, bí Démọ́lá ṣe wà yẹn, tó bá jẹ́ pé bí Démọ́lá Amúṣan tó wọ̀, tó bá pé Muyideen ló gbá etí ẹ̀, gbogbo yín máa ní ó wrong, àbí? Gbogbo yín máa ní, "Ah, ó wrong o, ó wrong o." Bí Démọ́lá tẹ̀ jọmọdé, pásítọ̀ ni, kò yẹ kéèyàn kan lè gbọ́wọ́ sókè gba etí ẹ̀, bó ń lè ṣe bẹ́ẹ̀ fún yàn. It's not good, please. It's not good. Don't let us support. I don't want to know who he is. Please, what is good is good. What is not good is good. Nǹkan tí ò da ò lè ever da.